Ó ṣẹlẹ̀, Bàbá Tee onítíátà ti jẹ́wọ́ o. Lóòótọ́ ni mo bá ìyàwó ìjọba Làǹdẹ̀ lò pọ̀, èyí ni bó ṣe ṣẹlẹ̀. Ìjà tún ń bọ̀ o. Èyí lohun tí Ìyábọ̀ Òjó ṣe fún Lizzy Anjorin. Kí ló da Ọ̀gá Bello àti Saheed Òṣùpá pọ̀? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bẹ́ẹ̀ tí ń gbọ́ ìròyìn yìí, òkú eré kan ní òṣèré fújì ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Saheed Òṣùpá Akórèdé, táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Olúfimọ́ wà níbi tó ti ń kópa nínú fíìmù kan tí wọ́n ń pò papọ̀ lọ́wọ́, èyí tí ó tún jáde láìpẹ́ yìí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí Saheed Òṣùpá yóò kópa nínú eré àgbéléwò Yorùbá. Ó ti pẹ́ tó ti ń ṣe é, èyí tó ń ṣe lọ́wọ́ yìí náà kò sì yàtọ̀. Ṣùgbọ́n ohun tó mú ìyàtọ̀ bá èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ni bí àwọn èèyàn ṣe ṣùrùbò bí ìgbà tí èèrà bá bo ṣúgà tí wọ́n ń kí i, tí wọ́n sì ń lù ú lọ́gọ̀ọ́ ẹnu nítorí orin rẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ gborí ayélujára kan báyìí, èyí táwọn èèyàn fẹ́ràn dáadáa, tọ́pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń lò káàkiri. Ìyẹn jókòó síbẹ̀ máa ṣèranù kọjọ́ lọ tán. Bóṣùpá ṣe dé oko eré fíìmù tí wọ́n ń ṣe ọ̀hún, ìlú ni wọ́n fi kí i káàbọ̀. Bẹ́ẹ̀ làwọn òṣèré tẹ̀lé lẹ́yìn tí Ọdúnládé Adékọ́lá sì so mọ́ gbàgì. Bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo ọba, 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 tó sì ń kí àwọn òṣèré tó wà níkàlẹ̀ lọ́tùn lósì títí tó fi dé ibi tí Ọ̀gá Bello àtàwọn àgbààgbà kan jókòó sí. Bí Bello ṣe fojú gan ní Saheed Òṣùpá ló ti bẹ̀rẹ̀ sí kọ orin ọ̀hún tó sọ pé jókòó síbẹ̀ máa ṣèranù kọjọ́ lọ tán, jókòó síbẹ̀ máa ṣèranù kọjọ́ lọ tán, ọmọ inú ẹ̀ ń ṣeré bẹ́ẹ̀, ìwọ ò lè ṣe nádà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni Ọ̀gá Bello bẹ̀rẹ̀ sí kọrin yìí fún Saheed. Ń làwọn yòókù tí wọ́n jọ jókòó náà bá gbà á, wọ́n ń kọ orin Saheed náà. Bẹ́ẹ̀ ni ọ̀gá àwọn onítíátà náà bẹ̀rẹ̀ sí lu Saheed lọ́gọ̀ọ́ ẹnu fún ọgbọ́n àtinúdá àtàgbékalẹ̀ tó fi kọ orin tó mọ́gbọ́n dání tí gbogbo ìlú sì ń gbádùn ọ̀hún. Ní Saheed bá ní, Bello ọ̀rẹ́ mi mo wá kí. Ó tẹ̀ láti kí Ọ̀gá Bello. Nìyẹn bá ní, a jọ lọ síléèwé ni. Kíá ni Saheed Òṣùpá sọ pé a kò jọ lọ síléèwé o. Wọ́n bá kíra wọn tẹ̀ríntẹ̀yẹ. Lásìkò náà ni Saheed sọ pé ọ̀rẹ́ mi tó ṣà ń dàbí ọmọdé lójoojúmọ́. Èyí ló mú kí Ọ̀gá Bello sọ pé ṣé mo dàbí ọmọdé báyìí? Kí ló dé tẹ̀ kàn ń gbé mi mọ́ra? Ṣùgbọ́n Saheed dá lóhùn pé òun ò gbé mọ́ra o. Ó lọ́gàá àwọn òṣèré náà ti kọjá ẹni téèyàn kàn máa fẹnu lásán tán. Ọ̀gá Bello dúpẹ́ lọ́wọ́ Saheed Òṣùpá. Àgbà òṣèré náà sì kí Saheed Òṣùpá. Ó ní wọ́n ń gbádùn rẹ̀ lọ́tùn lósì báyìí ni o. A máa lọ bẹ́ẹ̀ ní lágbára Ọlọ́run o, ò ní wálẹ̀. Bákan náà ni Afeez Oyetoro tí gbogbo èèyàn mọ̀ sí Simply Saka lu ọkùnrin onífújì náà lọ́gọ̀ọ́ ẹnu níbi tó ti sọ pé àwọn èèyàn ń gbádùn orin rẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ láwọn ilẹ̀ adúláwọ̀ kan. Àwọn ọ̀rọ̀ ìwúrí tí wọ́n sọ ń pa Saheed Òṣùpá ló mú kí ọkùnrin olórin náà dúpẹ́ lọ́wọ́ Ọ̀gá Bello àtàwọn yòókù, tó sì kọ ọ́ pé níṣe ni gbogbo ẹ̀ ń rọ̀ ṣọ̀ṣọ̀ lóko eré tí mo lọ. Àwọn lóókọ lóókọ nídìí iṣẹ́ tíátà sì wà ńbẹ̀. Ó jẹ́ àǹfààní fún mi láti lè wà láàrin àwọn àgbà òṣèré tí wọ́n ti farajìn, tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun láti mú kí eré tíátà Yorùbá débi tó dé lónìí. Agbára àwọn ìtàkùrọ̀sọ àti àwàdà tá a ṣe ń bẹ̀ jẹ́ ìwúrí fún mi. Mo sì dúpẹ́ fún ọgbọ́n, ìtọ́sọ́nà àti àtìlẹ́yìn táwọn akíkanjú èèyàn yìí pín pẹ̀lú mi. Bákan náà ni mo dúpẹ́ pàtàkì jùlọ lọ́wọ́ Ọ̀gá Bello, Adébáyọ̀ Sàlámì, Afeez Oyetoro tí gbogbo èèyàn mọ̀ sí Simply Saka fún àwọn ọ̀rọ̀ ìmúlọ́kànlé tí ẹ fún mi. Ipa tí ẹ ti kó fún ìdàgbàsókè eré àgbéléwò nílẹ̀ yìí jẹ́ ẹ̀rí ìfẹ́ ìfọkànsìn àti ọgbọ́n àtinúdá yín lórí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ló tún kí Ọdúnládé Adékọ́lá, Ibrahim Chatta, Òjó Pagogo, Tọ́pẹ́ Adébáyọ̀ Sàlámì àti Abbey Lanre. Àwọn lóókọ lóókọ ló wà níbi eré àgbéléwò ọ̀hún. Ìrètí sì wà pé fíìmù náà yóò milẹ̀ tìtì tó bá jáde. Bẹ́ẹ̀ la gbọ́ pé orin táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ gba wèrè rẹ̀ báyìí, ọdún 2016 ní Saheed Òṣùpá ti kọ ọ́. Bàbá tí onítíátà ti jẹ́wọ́ o. Lóòótọ́ ni mo báyàwó ìjọba Làǹdẹ̀ lò pọ̀ o. Èyí ni bó ṣe ṣẹlẹ̀. Mi ò pàdé ìyàwó ìjọba Làǹdẹ̀ rí, a ò jọ sọ̀rọ̀ rí, mi ò mọ bó ṣe rí. Àfi láàrin ọdún tó kọjá tí Mary Gold pè mí lórí iṣẹ́ Olúyọkọ, nítorí èmi náà máa ń bá wọn darí ètò, tó sọ fún mi pé mo wà nínú ẹ́stéètì yín o, ṣé mo lè wá sílé yín lórí ìfilọ́lẹ̀ fíìmù mi tí mo fẹ́ gbé jáde? Mo sì sọ fún un pé ó lè wá. Àfi bó ṣe wọlé tó sì gbé àlejò tí mi ò mọ̀ rí wá sílé mi. Mo sì bi í léèrè pé báwo wàá ṣe gbé àlejò tí mi ò mọ̀ rí wá sílé mi láì jẹ́ kí n mọ̀? Mary Gold sì sọ pé Ọmọbìnrin yìí náà ń ṣe àwọn eré kéékèèké lórí ayélujára àti póṣèré lòun náà, Dára lórúkọ ẹ̀. Bó ṣe ṣe àfihàn ọmọbìnrin yìí fún mi nìyẹn. Mo wá gbọ́ tí wọ́n ń sọ pé Bàbá Tee ti mọ̀, Bàbá Tee ti mọ̀. Mo wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni Bàbá Tee mọ̀? Mo fẹ́ mọ̀ kí ni Bàbá Tee mọ̀. Lẹ́yìn ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé ìyàwó Làǹdẹ̀ ni. Mo wá ní kí ló dé tó pè ní òṣèré fún mi tí kò sọ pé ìyàwó Làǹdẹ̀ ni. Ohun tí mo sì máa rí ni pé Làǹdẹ̀ lọ sórí ayélujára, ó sì bẹ̀rẹ̀ sí bú mi pé Bàbá Tee, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin tá a máa ń dọ̀bálẹ̀ láti kí, búlọ́ọ̀kù mi lójú ayé náà bó ṣe búlọ́ọ̀kù mi lórí ayélujára. Ẹ̀ẹ̀kan péré ni mo rí Làǹdẹ̀ rí láyé mi. Mo fẹ́ rí gbogbo ẹ̀rí tó ní tó fi sọ pé mò ń bá ìyàwó òun sùn. Ọ̀rọ̀ tí òṣèré yìí kọ́kọ́ sọ nìyí nígbà tí ariwo gba ìgboro pé ó bá ìyàwó òṣèré ẹgbẹ́ ẹ̀, ìyẹn Ganiyu Kẹ́hìndé, tí gbogbo èèyàn mọ̀ síjọba Làǹdẹ̀ lò pọ̀. Ṣùgbọ́n pa àwọn tó gbóhun tí Bàbá Tee sọ ni wọ́n sọ pé àwọn nǹkan kan wà tọmọkùnrin yìí ò sọ, tó sì jọ pé irọ́ díẹ̀díẹ̀ wà nú ọ̀rọ̀ rẹ̀. Obìnrin tí wọ́n ń pè ní Mary Gold tí wọ́n jọ lọ sílé Bàbá Tee ló ti sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pé nígbà táwọn méjèèjì délé Bàbá Tee lọ́jọ́ náà, bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni pé Bàbá Tee kò kọ́kọ́ mọ̀ pé ìyàwó ìjọba Làǹdẹ̀ lọmọbìnrin yìí, ó ní Dára lòún pe orúkọ rẹ̀ fún òṣèré náà nítorí ìyàwó Làǹdẹ̀ ti sọ fóun pé táwọn bá ti jáde kóun má máa ṣàfihàn òun fáwọn èèyàn gẹ́gẹ́ bí ìyàwó Làǹdẹ̀. Ó ní ìdí nìyẹn tí òun fi ṣe bẹ́ẹ̀. Ó tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀ pé kíṣìnì Bàbá Tee lòun wà tóun ti ń dáná, tíyàwó Làǹdẹ̀ àti Bàbá Tee sì wà ní pálọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbá géèmù kan táwọn obìnrin àtọkùnrin máa ń ṣe, tí wọ́n á máa sọ pé ẹnì kìíní ò tó láti ṣe báyìí, ẹnì kejì ò tó láti ṣe báyìí, tí wọ́n á máa wá sọ pé àwọn lè ṣe é. Ọkùnrin lè sọ fóbìnrin pé ó tó láti bọ́ṣọ rẹ̀, tọkùnrin náà ó sọ pé ó tó láti bọ́ bèrèsíà rẹ̀. Báyìí ni wọ́n á máa ṣeré burúkú náà tí àwọn méjèèjì ó fi wà ní hòhò ọmọlúàbí. Nígbà tí wọ́n ò bá sì fọba lé e, obìnrin lè sọ pé ọkùnrin yẹn kò tó láti bóun sùn, tàbí kí ọkùnrin yẹn sọ pé obìnrin yẹn kò tó láti tẹ̀lé òun wọ yàrá ní hòhò. Irú géèmù tí Mary Kay, Bàbá Tee àti ìyàwó ìjọba Làǹdẹ̀ ń gbá rèé títí táwọn mẹ́tẹ̀ẹ̀ta fi wà ní hòhò ọmọlúàbí, tí wọ́n níyàwó ìjọba Làǹdẹ̀ sì sọ fún Bàbá Tee pé ó ń ṣe bí òkòbó àti pé kó wá bóun sùn. Ìní Bàbá Tee náà bá fún ọmọbìnrin yìí lóhun tó ń wá. Ṣùgbọ́n Mary Gold tó jẹ́ ọ̀rẹ́ àwọn méjèèjì ká gbogbo ohun tí wọ́n jọ ṣe lọ́jọ́ náà sílẹ̀ tí Bàbá Tee kò sì mọ̀. Èyí ló mú kí òṣèré náà kọ́kọ́ bọ́ sí gbangba tó sì ń sọ pé òun kò bá ọmọbìnrin tí wọ́n ń pè ní Dára tó jẹ́ ìyàwó Làǹdẹ̀ yìí sùn. Ṣùgbọ́n ńgbà tí àkàrà ọ̀rọ̀ náà tú sépo pé fídíò wà lọ́wọ́ ìjọba Làǹdẹ̀ ni Bàbá Tee bá yí òun padà tó sì jẹ́wọ́ báyìí pé lóòótọ́ lòun bá ọmọbìnrin yìí sùn o, ṣùgbọ́n níṣe ni wọ́n tan òun sí i. Nínú àlàyé tó ṣe lásìkò ìfọ̀rọ̀wérọ̀ orí ayélujára kan tí obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọ́n ń pè ní Esabod ṣe fún un ló ti ṣàlàyé pé nígbà tí Mary Gold àti Dára wá sílé mi, ohun tí Mary Gold sọ ńgbà tó pè mí lórí fóònù pòun fẹ́ wá sílé mi ni pé òun fẹ́ kí n wá ṣe olùdarí ètò kan tó fẹ́ ṣe. Bó tilẹ̀ jẹ́ pé kò sọ fún mi pé òun mú àlejò kankan lẹ́yìn, ó fi Dára hàn mí bí ẹni tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára. Kò sọ fún mi pé ìyàwó Làǹdẹ̀ ni o. Bẹ́ẹ̀ ló ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ èèyàn ní Qatar àti pé téèyàn bá fẹ́ rìnrìn àjò lọ síbẹ̀, báwo ni tọ̀hún yóò ṣe ṣe. Lẹ́yìn èyí ni wọ́n wá dábàá géèmù tí wọ́n ń pè ní Truth or Dare. Bá a ṣe bẹ̀rẹ̀ géèmù yẹn ni Mary Gold bọ́ ara ẹ̀ sí hòhò ọmọlúàbí. Ó wá ń sọ fún mi pé kí n sọ pé kí Dára sọ àwọn nǹkan kan pé mi ò lè ṣe é. Bẹ́ẹ̀ ló mu ọtí gidigidi nítorí tí kò fẹ́ ṣe ohun tí mò ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kó ṣe. Nígbà tó yá ni Mary Gold wá sọ fún Dára pé kò tó bẹ́ẹ̀ láti jẹ́ kí n bá a sùn. Báyìí ni Dára gbà pé kí n bó òun sùn. Ìdí nìyí tí mo fi sọ pé mi ò bá ìyàwó Làǹdẹ̀ sùn, nítorí Mary Gold kò sọ fún mi pé ìyàwó rẹ̀ ni. Ọ̀kan nínú àwọn tó máa ń ṣètò lórí ayélujára ló pè é fún mi. Ìgbà àkọ́kọ́ tí màá sọ eléyìí jáde nìyí o. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé níṣe làwọn méjèèjì mọ̀ọ́mọ̀ dẹ pàkúté fún mi láti mú mi. Ní báyìí, òṣèrékùnrin náà ti jáde tó sì tọrọ àforíjì lọ́wọ́ ìjọba Làǹdẹ̀ pé kó dáríjì òun. Ó lóun kò mọ̀ pé ìyàwó rẹ̀ ni nítorí wọn ò sọ bẹ́ẹ̀ fóun. Ó kọ ọ̀rọ̀ sí Làǹdẹ̀ lórí ìkànnì náà pé mo tọrọ àforíjì láti gbùngbùn inú ọkàn mi, arákùnrin mi Làǹdẹ̀. Ó jinlẹ̀ gan-an ni o bí Dára ṣe dìyàwó Làǹdẹ̀ tí mi ò sì mọ̀. Mo bẹ̀rù obìnrin o. Báyìí ni Bàbá Tee kọ ọ̀rọ̀ náà. Kì í ṣe Bàbá Tee nìkan ni ẹnu ń kùn kó bá ìyàwó òṣèré yìí lò pọ̀. Kódà nínú àwọn ẹ̀rí tó wà lọ́wọ́ ìjọba Làǹdẹ̀ àtàwọn míì tí wọ́n ti rí i, wọ́n láwọn òṣèrékùnrin kan wà téèyàn ò tiẹ̀ lè rorú ẹ̀ sí láéláé.
Tó jẹ́ pé wọ́n ti ní ìyàwó sílé, tíyàwó wọn sì jẹ́ arẹwà obìnrin, tí wọ́n sì tún rẹ ara wọn sílẹ̀ débi pé wọ́n ń lọ bọ́ obìnrin tó wà nílé ọkọ yìí lò pọ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ìjọba Làǹdẹ̀ jáde síta tó sì ṣàlàyé bí ìyàwó rẹ̀ ṣe kó jáde nínú ilé ní oṣù kejìlá ọdún tó kọjá láì jẹ́ pé wọ́n jà, tó sì kó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan tó pè ní Maycash. Lásìkò tó ń sọ̀rọ̀ náà ló dárúkọ Baba Tee gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn tó ní òun bọ̀wọ̀ fún, tóun sì máa ń pọ́nlé, ṣùgbọ́n tó bá ìyàwó òun lò pọ̀. Bákan náà ni ọmọkùnrin yìí sọ pé àwọn òṣèré tíátà bíi 21 ló gorí ìyàwó òun, tóun sì ní ẹ̀rí àwọn kan nínú wọn, ṣùgbọ́n tóun bá sọ ọ́, wọ́n lè pa òun. Àsọdùn ni àwọn èèyàn kọ́kọ́ pe ọ̀rọ̀ náà, ṣùgbọ́n pẹ̀lú àwọn àṣírí tó ṣẹ̀ṣẹ̀ ń tú síta yìí, ó fi hàn pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ lọ́rọ̀ náà, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Ìjà tún ń bọ̀ o. Èyí lohun tí Ìyábọ̀ Òjó ṣe fún Lizzy Anjorin. Nígbà tọ́sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí yóò bá fi jálẹ̀, ó ṣeé ṣe kẹ́yìn olólùfẹ́ àwọn òṣèré ilé wa méjì tí kì í ríra wọn sójú ní Ìyábọ̀ Òjó, táwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn láti máa pè ní Queen Mother, àtòṣèré tó ń talẹ̀ tó tún ń talé ní Lizzy Anjorin tún gbúròó ìjà wọn. Kì í ṣe pé wọ́n máa yẹ̀ṣẹ̀ síra wọn o, nítorí àwọn ìjà tó ti wáyé láàrin wọn tẹ́lẹ̀ náà kì í ṣe ti pé wọ́n ń wọ́ọ̀dì mú, ṣùgbọ́n ogun ẹnu tí wọ́n máa ń bára wọn jà náà ni wọn yóò fi bára wọn jà. Ọ̀rọ̀ náà yóò sì kan Lizzy ju Ìyábọ̀ Òjó lọ. Ìjà yìí ṣeé ṣe kó wáyé nítorí ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó gbé lọ́sẹ̀ tó kọjá yìí, táwọn èèyàn sì ń sọ pé ó mọ̀ọ́mọ̀ ṣe nítorí Lizzy Anjorin ni, kò sì ní dùn mọ́ òṣèré yìí nínú bí tí wù kó mọ́. Ọ́fíìsì ọkùnrin tó ń talé tó ń talẹ̀ tí wọ́n ń pè ní Abdullahi Saheed Musadoluwa, ṣùgbọ́n táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Ìbílẹ̀, tó ní ẹ́stéètì tí wọ́n ti ń talẹ̀ tí wọ́n ń pè ní Harmony Gardens and Estate Development Limited ní Ìyábọ̀ Òjó lọ. Òṣèré yìí kò dá lọ síbẹ̀ o, ó tún mú ìyáálé Lizzy tẹ́lẹ̀, ìyẹn obìnrin tó ti bímọ fún ọkọ tí Lizzy wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, Fọlá Tinubu dání, táwọn méjèèjì sì jọ lọ sọ́dọ̀ ọkùnrin yìí. Ọ́fíìsì ọ̀hún ni wọ́n wà tí wọ́n ti ń rojọ́, tí wọ́n ń ṣàwàdà, tí Ìyábọ̀ Òjó sì gbé ìwé tó fi pe ọkùnrin náà síbi àfihàn fíìmù rẹ̀ ní Làbákẹ́ Olódodo fún un. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ ńpalẹ̀ tọkùnrin náà ń tà, tí Ìbílẹ̀ sì ń ṣàlàyé lórí àwọn àhesọ kan táwọn èèyàn, pàápàá Lizzy Anjorin, ti sọ ńpa rẹ̀ pé ọlọ́pàá ti gbé e àti pó pààyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí kì í ṣe òtítọ́. Báyìí ni Fọlá Tinubu bẹ̀rẹ̀ sí polówó ilẹ̀ tí ọkùnrin yìí ń tà. Lẹ́yìn èyí ni Ìbílẹ̀ mú òun àti Ìyábọ̀ Òjó káàkiri ẹ́stéètì náà, tí òṣèré yìí sì ń rọ àwọn èèyàn pé kí wọ́n má tẹ́tí sí àhesọ burúkú tó ń lọ o, kí wọ́n wá ra ilẹ̀ nílé iṣẹ́ yìí. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi sọ pé ìjà míì tún máa ṣẹlẹ̀, àti pé ńgbà tí ọ̀sẹ̀ yìí bá máa fi parí, ó ṣeé ṣe kí Lizzy tún ṣe fídíò míì láti fi bú wọn. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Musadoluwa tí í ṣe adarí iléeṣẹ́ Harmony yìí gba Fọlá àti Saheed Òṣùpá lálejò, tó sì ṣèlérí pé òun yóò sọ Fọlá di ọ̀kan nínú àwọn tí ó máa talẹ̀ ní ẹ́stéètì náà. Ó lóun yóò fún nílẹ̀ éékà 10 tí wọ́n sì forúkọ rẹ̀ sílẹ̀ nílé iṣẹ́ wọn. Ká rántí pé ìjà burúkú ti ń lọ láàrin Lizzy àti ọkùnrin onílẹ̀ yìí ṣe díẹ̀, tí Lizzy sì máa ń fi gbogbo ìgbà bú u, tó sì máa ń fẹ̀sùn àwọn ìwà tí kò dáa kan ọkùnrin yìí lórí ayélujára. Èyí ló mú kí Ìbílẹ̀ gba ilé ẹjọ́ lọ lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, níbi tó ti gba ìwé àṣẹ pé kí wọ́n dá Lizzy lọ́wọ́ kọ́ pé ó ń bú òun, ó ń bọ òun lórúkọ jẹ́, tó sì ń dúnkookò mọ́ òun. Ilé ẹjọ́ gba ẹ̀bẹ̀ náà, wọ́n sì fún Lizzy Anjorin níwèé pé kò gbọ́dọ̀ dárúkọ ọkùnrin yìí lórí ayélujára mọ́. Ọ̀rọ̀ náà ló mú òṣèré yìí dèrò Àbújá lọ́sẹ̀ tó lọ lọ́hùn, níbi táwọn ọlọ́pàá ti fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Ṣé ó ti pẹ́ tí Lizzy ti ń sọ pé kì í ṣe ẹni tí ọkọ òun ti fẹ́ rí tàbí tí nǹkan dà papọ̀ bíi Fọlá Tinubu ló yẹ kí àwọn òṣèré ẹgbẹ́ òun máa bá ṣọ̀rẹ́? Ọ̀rẹ́ sí Ìyábọ̀ Òjó, Tóyìn Abraham bá ọmọbìnrin náà ṣe dákún ìjà burúkú tó ń lọ láàrin Ìyábọ̀ Òjó, Tóyìn Abraham àti Lizzy, tó fi mọ́ Fúnkẹ́ Akíndélé àtàwọn míì tí wọ́n bá ti ní nǹkan ṣe pẹ̀lú ìyàwó ọkọ rẹ̀ tẹ́lẹ̀ yìí. Ní báyìí tí Ìyábọ̀ Òjó àti Fọlá ti tún rìn mọ́ Ìbílẹ̀ tó jẹ́ ọ̀tá Lizzy, tí wọ́n sì ń bá polówó ilẹ̀ rẹ̀, àfàìmọ̀ kí wàhálà míì má tún ṣẹlẹ̀ o, nítorí ọ̀dọ̀ ọ̀tá Lizzy ni Ìyábọ̀ Òjó lọ, tó sì tún mú ọ̀tá rẹ̀ míì, Fọlá Tinubu, dání lọ síbẹ̀.